Àti wọlé padà lẹ́yìn ìgbà tó já wa kúrò lórí Facebook ní ẹ̀ẹ̀kan, àti wọlé padà sí orí Facebook. Ọkàn ṣàdédé já wa ni o, àmọ́ tó ṣẹlẹ̀. Àti wọlé padà sórí Facebook. Bí a ṣe ń wọlé, máa bá wa pín ètò yìí. Atọrọ gáfárà lọ́wọ́ àtàwà ní orí Facebook. Ó já wa kúrò ní orí Facebook ní òjijì. A sì ti wọlé padà, a ti wọlé padà. Tọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà, àwọn kan ń bẹ tó ṣe pé àwọn tọ́rọ̀ kàn wọ́n láwọn blogger àtàwọn tó ń ṣiṣẹ́ fún wọn, tó ṣe wípé ọ̀rọ̀ tí ó bá ti jẹ́ pé kò gbé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, wọ́n á máa tọwọ́ bọ̀, wọ́n á máa tọwọ́ bọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n á máa tọwọ́ bọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá ti pé ọ̀rọ̀ yìí o kò gbé àwọn, so wọ́n á máa tọwọ́ bọ̀ dáadáa. Kì í ṣe ìgbà àkọ́kọ́ àbí ìgbà ẹ̀kejì tá ti kẹfìn irú nǹkan bẹ́ẹ̀. Ẹ rí i pé ní ọdún kan náà, àwọn kan fẹ́ hack page ìtàn Yorùbá lórí Facebook, ṣùgbọ́n tí Ọlọ́run ò gbà, tọ́lọ́run ò gbà fún wọn. Ọlọ́run ò gbà fún wọn. Ara ẹni tí àdojúkọ tá à ń rí ń bẹ̀ náà nìyẹn. Ara àdojúkọ tá à ń rí nu. Tẹ́lòmíì bá ti gbọ́, ọ̀rọ̀ bá ti gbé ẹlòmíì báyìí, ìjàngbọ̀n ti dé nu. Ìjàngbọ̀n ti dé tí ọ̀rọ̀ bá ti gbé wọn. Gbogbo ọ̀nà wọn wà láti da ojú ètò rú. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa darapọ̀ mọ́ wa, ẹ máa darapọ̀ mọ́ wa. Àǹfààní tẹ́ ṣe wá náà ni pé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa love, ẹ like, ẹ sì share ètò yìí. Bákan náà, bí mo ṣe sọ fún wa, bá a ṣe ń wà live lórí Facebook náà ni àwọn wà live lórí TikTok. A sì torí wa wò gidigbe ní orí YouTube láìpẹ́ jọjọ. A gbé sí orí YouTube. A ṣe live lórí YouTube, a rí wa wò ní orí rẹ̀. Nígbà tá a bá parí ètò náà ni a upload ẹ̀ sí, la gbé sókè lọ sí orí YouTube. A máa gbé lọ síbẹ̀. Ẹ̀yin náà ẹ share rẹ̀, ẹ share fáwọn èèyàn lórí WhatsApp. Ó kéré tán, ẹ share fáwọn èèyàn 20 lórí WhatsApp káwọn náà darapọ̀ mọ́ wa. Gbogbo wa tá a bá ti darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ó kéré tán ká share fáwọn èèyàn 20. Bí mo ṣe ń bọ̀rọ̀ bọ̀, ní ọjọ́ méjì mẹ́ta sẹ́yìn, a ṣe ètò nípa kábíyèsí ọba wa Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà. Mo tún sí fìlà forí adé o. Olúwo tilẹ̀ Ìwó, ọba aládé. Látàrí ọ̀rọ̀ tí wọ́n sọ sí wa nìbàdàn nípa ọ̀rọ̀ eégún Olóòlù Ìbàdàn tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n fi tàbùkù ilẹ̀ Ìbàdàn, torí pé ọ̀rọ̀ sísọ ó láwọn tó ń gbọ́ ọ̀rọ̀. Bí wọ́n bá lọ mọ̀ ọ̀rọ̀ sọ, àwọn kan mọ ọ̀rọ̀ gbọ́. Àwọn tí wọ́n wá ń gbọ́ ọ̀rọ̀, tí wọ́n bá wá gbọ́ ọ̀rọ̀, wọ́n wá gbé ọ̀rọ̀ lọ síbi òṣùwọ̀n ọ̀rọ̀, pé ọ̀rọ̀ tí wọ́n sọ ìbò ló ṣe tẹ òṣùwọ̀n sí. Kì í ṣe ìgbà àkọ́kọ́ ní tí kábíyèsí ọba Olúwo ó ta síbàdàn bẹ́ẹ̀. Bí ọdún mélòó kan náà, kábíyèsí ọba Olúwo náà wọ́n ta síbàdàn. Nígbà ọ̀ya wọ́n kọ́rọ̀ yẹn jẹ. Wọ́n nígbà wọ́n sọ nígbà náà yìí pé àwọn làwọn máa ń fi àwọn Ìwó ní máa ń fi àwọn èèyàn ránṣẹ́ síbàdàn pé kí wọ́n lọ jọba. Tí wọ́n bá sì ti jọba tán, kìíní kankankan, wọ́n sọ̀rọ̀ náà lọ rẹpẹtẹ. Ìgbà táwọn èèyàn dìde sí wọn, wọ́n ní wọ́n fẹ́ dá wàhálà alẹ́ ni, wọ́n fẹ́ ṣe gbá kan ṣàwo kan ni. Èmi gá gbé wọn wá sórí ètò ní 2017. Ọdún 2017 mo gbé wọn wá sí orí ètò ní Inspiration FM nígbà náà, tí kábíyèsí sì fẹ́ ẹnu ara wọn sọ lórí ètò nígbà yẹn. Ní ìgbà mo ń ṣe ètò méjì ní Inspiration FM, Orísun àti Odùduwà. Orí ètò Orísun la gbé wọn wá lálẹ́ ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀ nígbà náà. Aago 8 sí 9 la fi ń ṣètò. Nígbà wọ́n pè láti ẹ̀kọ́tà lẹ́kọ̀ọ́ yìí pé kí wọ́n tó fi 30 ìṣẹ́jú kún, aṣọ di aago 9:30 la parí ètò ńjọ́ náà lọ́hùn. Gbogbo ètò yẹn ń bẹ, rìkọ́dí ètò yẹn ń bẹ, fọ́tò rẹ̀ ń bẹ.
Tí kábíyèsí Olúwo ní rárá, àwọn ẹ̀fẹ́ fi dá wàhálà alẹ̀ ni. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n lọ kí bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Sálíù Àkànmú Adétúnjì. Èmi kò tí ì jẹ́ oyè ààrẹ òpìtàn gbà yẹn. Ṣẹ̀rántí pọ́dún 2017 là ń sọ yìí? Ọdún 2021 lèmi jẹ́ oyè ààrẹ òpìtàn. Ó lé lọ́dún 3 dáadáa sígbà náà kí n tó jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ nípa tọ̀rọ̀ olólòlù ṣe lóòlù, aáwọ̀ sì ń bẹ láàrin Ìbàdàn àti Ìwó léyìí tó lágbára tó ti ń lọ ilé ẹjọ́. Ẹ̀rí àwa tá a bá mọ̀ gbà, mo wà ní Ray Power FM ní Cocoa House nìbàdàn. Mo ṣètò, mo gbégun tìbàdàn wá, mo gbégun tìwó wá, òǹkàlùkù gbọ́, òǹkàlùkù kẹ̀rí ẹ̀ wá. Débi wípé kábíyèsí Ológbùrò tí Olúbàdàn fi jẹ́ ń bẹ, kábíyèsí Ológbùrò tí Olúwo fi jẹ́ ń bẹ. Tẹ́mi sì ṣe ìwádìí, bàbá tí Olúbàdàn fi jẹ, ó lẹ́tọ̀ọ́ sí ọba Ògbùrò tààràtààrà, ṣùgbọ́n èyí tó Olúwo fi jẹ kò lẹ́tọ̀ọ́ sí. I sọ pé ẹnì àti sọ pa pé ẹnìkan ńlọ́tọ̀nà Ìwó ló yẹ kí Ògbùrò wà, Ìbàdàn ló yẹ kí Ògbùrò wà kọ́. Àwọn ìdílé tí wọ́n ní Ògbùrò gangan ní tí Olúbàdàn fi jẹ, ṣùgbọ́n èyí tó Olúbàdàn fi jẹun kò lè dúró lógbùrò. Agbègbè Ẹ̀rùnmú ló lè dúró sí, torí Ògbùrò ìlú ìṣẹ̀ǹbáyé ni. Àmọ́ ìdàgbàsókè ò bá bẹ̀ mọ́, torí ìjà ti wáyé tipẹ́ láyé ìgbà tí Lámúyẹ ń bẹ àti Àlí Balógun Ìwó tí wọ́n fi sọná sógbùrò ńjọ́ náà lọ́hùn. Torí nígbà táwọn ọmọ Àlí Balógun Ìwó sá lọ Ògbùrò, wọn sá sí ní Olúwo Lámúyẹ náà fi gbógun lọ, tó fi lọ sọná síbẹ̀ lóru. Ràbàràbà yẹn ó dààmú ìlú púpọ̀. Ṣùgbọ́n gbà wọ́n ń pín state, ibi tí wàhálà ti dénú tí wọ́n ń pín state, àwọn tó jẹ́ ojúlówó ìdílé ọba, wọ́n nìbàdàn làwọn ń bá lọ, àwọn míín lù wọ́n ní Ìwó làwọn ń bá lọ. Ṣùgbọ́n àṣìṣe ń bẹ lọ́wọ́ ìjọba àpapọ̀, ó sì ń bẹ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Bó o la ṣe pín ìpínlẹ̀ tó ń kálukú ò ní máa la rẹ̀, ó dààmú púpọ̀. Téèyàn bá sì súnmọ́ bì kan, èèyàn á máa lọ dá oko ń bẹ̀. Ìdá oko ń bẹ̀, a fẹ́ máa rò pé ẹlòmíì ó fẹ́ mọ̀ pé ibi tó ń dé nì. Àlàbàdàn jìn lóòótọ́. Tá a bá ń lọ sí, tá a bá kúrò ní Mọ́níyà, tá a kúrò ní Jàyè, tá a bá ń lọ sí Ìsẹ́yìn, ẹ̀rìn tẹ́ fi rìn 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 kẹ́ ẹ tó dé odò Ògùn. Ẹ bá ti fo odò Ògùn báyìí, ẹ bọ́ sílẹ̀ òkè Ògùn nu, òkè àti fo odò, òkè odò, òkè Ògùn nu. Gbogbo ọmọ Ìbàdàn tó bá wá lọ dáko tó ti fo odò, orí ilẹ̀ Ìsẹ́yìn wọn wà. Ọmọ Ìsẹ́yìn tó bá wá dá oko tó ti fo odò wá sísàlẹ̀, orí ilẹ̀ Ìbàdàn wọn wà. Bẹ́ẹ̀ náà ni àlà Èrúwà. Tẹ́ bá ti kúrò ní Ìdó, tẹ́ kúrò lẹ́lẹ́yẹlé, tẹ́ kúrò lólógún ẹrú, tẹ́ kúrò ní Ìdó, ẹ kọ́kọ́ rìn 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 kẹ́ tó dé Ìlàjú, níbi tí kábíyèsí wọ ọba Onídòó wà, tí wọ́n lóko sí, tí wọ́n kọ́lé sí. Wọ́n tẹ̀ tí ń kọ́ ààfin wa Ìdó. Àtẹ̀bára ààfin wa Ìdó, bàbá mọ̀ tíráì jọ́tà àbá sí ààfin gbogbo alájọ péjú sí. Tẹ́ bá tó wá dé Làjú tán, ẹ tó wá bẹ̀rẹ̀ rìn kẹ́ tó lọ dé odò Ògùn. Nígbà ẹ bá dé odò Ògùn, ẹ bá ti fò báyìí lẹ́sẹ̀ wá bọ́ sí Èrúwà. Bẹ́ẹ̀ ni ààlà Ìbàdàn àti kinní náà ṣe rí àti Ìwó ṣe rí. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn wà ní òkè odò Ìwó, wọ́n wá àwọn tó wà ní Ìwó, wọ́n wá fodò ọba, wọ́n wá ń dáko lógbùrò àtàwọn agbègbè rẹ̀. Kódà wọ́n dá oko wọn nílẹ̀ oko dé Lálùpọ̀n Lágùn. Ìyún ọ̀sọ́ yípa wọn níbẹ̀, ìyún ọ̀sọ́ pa wọn níbẹ̀. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín máa ń gba ọ̀rọ̀ ọ̀tàn bọ́rọ̀ bá ṣe rí lèmi ó ṣe sọ. Nígbà tí àwọn ìlú kan tí wọ́n ń yájú sí kábíyèsí Olúwo lọ́dún kan, mo sọ ìtàn, mo ní rárá o, orí ilẹ̀ Ìwó lẹ́wà o, abúlé Ìwó ní ẹlẹ́ kàǹkà lónìí kí wọ́n fẹ̀yìn náà ládé. Ìwó ò fi baálẹ̀ bẹ̀rẹ̀, adé ló fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n lónìí, ṣùgbọ́n àṣejù kábíyèsí ọba Olúwo ń ló jẹ́ kí gbogbo àwọn ọba àtàwọn baálẹ̀ ó túmọ̀ wọn lórí. Ń bẹ nínú àwọn baálẹ̀ tó ṣe pé Olúwo ló fún wọn ládé tí wọn ò sì bólúwo ṣe mọ́ lónìí, nípa ọ̀rọ̀ àsọjù, nípa ìsì ipò àtagbára lò. Kò sí gbogbo ọba láyé, ìwé ẹ̀rí tí wọ́n fi lé lọ́wọ́ lónìí ni pé ọjọba lórí ìlú rẹ̀ ni. Ọba tí gómìnà àbí ìjọba bá sì ti gbé gẹ̀ẹ́sẹ̀tì lé lórí pé àwa la fún ọ ládé, ó ti jọba lórí ìlú rẹ̀, ọba kan ò lè pàṣẹ fún un.
Lónìí, àwọn ọba kan ń bẹ tó jẹ́ ọba ńlá, bí irú àwọn Àwùjalẹ̀, Aláké, bàbá wa Onírìṣà, bàbá wa Aláàfin, bàbá wa Ọ̀ràngún, a máa mú wọn báńbáńbáńbáń. Ọwá Ọbọ̀kún Àdìmúlà, a máa mú wọn lọ́wọ́, a máa mú wọn báńbáńbáńbáń. Òrèmọbà, a máa mú wọn báńbáń. Ọ̀kẹ́rẹ́ Ṣakí. Àmọ́ lónìí, gbogbo àwọn ìlú, àmọye ìlú tí ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́ lónìí, ọba kan jọba lórí ìlú ẹ̀ ni. Àpọ́nlé àti ìbú ọ̀wọ̀ fásà la fi ń bọ̀wọ̀ fúnra wa títí tó fi wá délé Ifẹ̀, orírun wa. Bàbá wa Ọọ̀ni ò lè pàṣẹ f'Olúbàdàn, kò lè pàṣẹ fáláké, kò lè pàṣẹ fún Aláàfin. Wọ́n gbára wọn mọ̀ràn ni. Ṣùgbọ́n tí wọ́n bá tilẹ̀kùn mọ́ rí, wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe láàrin ara wọn, báwa ṣe máa ń sọ, torí pé ìwé ẹ̀rí tíjọba fi ló ń kálukú lọ́wọ́ pé ọjọba lórí ìlú rẹ o. Gbogbo bí kábíyèsí Olúwo ṣe ń ṣeun, tá a bá láàfẹ́ káwọn ní ànígbà wọ́n yọ Olúwo ni, táwọn aráàlú rẹ̀ bá láwọn ń fẹ́, kò sí tá a ṣe, torí pé kọjọba àbọ̀jọba lórí Ìbàdàn, àbọ̀jọba lórí Ìkirè, àbọ̀jọba lórí Gbọ̀ngán, Ìwó lọ́jọba lé lórí. Bó bá sì wù ni la ṣe ń ṣèmọ̀lé ẹni, ọba àfi ọ̀bọ jẹ́ sáárì, bó ṣe wọ̀ ló ṣe ń ṣèmọ̀lé rẹ̀. Ń parẹ́ lọ, àfẹ́rú ẹ̀ nílẹ̀ Yorùbá mọ́, torí pé tí wọ́n bá tú gbogbo wa bìkan náà, wọ́n ó tú wa sí, àti fọ́n ni o, àti ẹ̀rì ni, àti lóbu ni o. Kí ní bẹ́ẹ̀lẹ̀ tí ò tó pín káfífẹ́ ṣe? Ṣùgbọ́n ibi tọ́rọ̀ àwọn à ń gbalẹ̀, à ń jagun gbalẹ̀, kíní kan bá ti dé, à ń talẹ̀, ìran dànàdàn tí máa ń dálẹ̀ nu. A ti gbàgbé páwọn bàbá wa àná, ìfẹ́ wọn fi bára wọn ṣe tí nǹkan fi dáa. Ẹlòmíì ọmọ pórí ilẹ̀ wọn ni, sẹ́yìn náà ẹ fẹ́ lóní kí dàgbàsókè ó lè bẹ́yìn náà, ó yẹ fún wọn báwọn bàbá àná ṣe sínú, torí àwọn ò wálé ayé mọ́yà kankan kankan bíi tiwa. Wọ́n sì ń fi àwọn èèyàn joyè, wọ́n fi wọ́n jọba ńgbà náà. Àwọn tó dáa ni wọ́n mú, wọn ò torí owó. Wọ́n bá torí owó ni wọ́n amúrú bàbá wa Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ Ìjẹ̀bú, kí lọ́jọ́ orí wọn ńgbà náà? Wọ́n bá torí owó ni wọ́n amú bàbá wa Lámídì Àtàndá, kí lọ́jọ́ orí wọn ńgbà náà? Sáà náà láti wá lò kẹ́yìn sáà tá a wà lónìí. Lóòótọ́, káwọ́ ẹni ire ká fi sípò, kárẹ́ tó kàwé, ká sì rẹ́ni tó lówó lọ́wọ́. Bẹ́ẹ̀ sì ni àwọn ọba kan ń bẹ, bí wọn ò lówó lọ́wọ́, bẹ́ẹ̀ bá dórí àpèrè, wọn ò lówó. Kò sí tó burú kárí pé ọba yìí kàwé, oníṣẹ́ ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀, tá ká yọ tó wó kù, bọ́ bá dórí àpèrè yóò lówó. Wọ́n ní ẹ fẹ́ ọjọba ọ̀hún wẹsẹ̀ àwúre sọ fẹ́ délé dùmarè ni. Àwọn ọba kan ń bẹ tó ọba jẹ́, túláàsì ló lówó. Kódà oyè kan ń bẹ tó ọba jẹ́, túláàsì ló lówó, ká tó yọ tọba kúò, túláàsì ló lówó. Ṣùgbọ́n àṣejù, tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tí ń bẹ ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìwó, gbogbo wọn látòrí ọba Olúpọ̀nà ni o, bàbá ni o, ọba Iléegbó ni o, Olúpọ̀ Olúpọ̀nà ni o, Olú Iléegbó ni o, àti Olówu Kúta ni o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ń champion àárín yẹn, tí wọ́n sì ń pé, tí wọ́n sì gbà fúnra wọn. Tá a bá wá wo bí bàbá ọba Olówu Kúta, ọba Oyèlúdé Adékúnlé Màkàmà, bí wọ́n ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba gbà fún wọn. Àkọ́kọ́, tá a bá ń sọ̀rọ̀ nípa kọ́bọ olówó, Olówù Kúta lówó tààràtààrà. Àwọn eléyìí níṣẹ́, wọ́n níṣẹ́ àmọ̀tán wọn, wọn ò fi ọ̀daràn bẹ̀rẹ̀ ayé wọn, wọn ò lu jìbìtì, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ìṣúná DSS kọ́ ni bàbá gan ni láyé ìjọba Ibrahim Babangida. Wọ́n dẹ̀ ní company, wọ́n nílé iṣẹ́ ní France. Bó ṣe wá lọ́lá tó kàǹkà tóun tó káwọn ọba àtàwọn baálẹ̀ mọ́ra káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá ni, kò wá rí rẹ̀ sí kinní kan. Àpọ́nlé yìí pọ̀ tí baálẹ̀, tọba, tàwọn ọmọọba, ẹnikẹ́ni ló kó mọ́ra nígbà nípìnlẹ̀ sí ní kábíyèsí Olówù Kúta àtolúwo, bí wọ́n ṣe ríre, bí wọ́n ṣe jọ ríre, Olówù Kúta àtolúwo. Torí mo rántí ńgbà wọn kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀nà láti Ìwó lọ dé Òṣogbo, wọ́n ti àbándọ̀ ọ̀nà yẹn. Àwọn méjèèjì ni wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà lórí ọ̀nà yẹn ńgbà náà, tó wá di pé ó ṣe ń ṣe báyìí, kíjọba àpapọ̀ náà tó láwọn ó ṣe.
Àwọn méjèèjì ni. Ṣùgbọ́n bíi pé ká wà nípàdé, kẹ́nìkan wá fẹ́ máa fẹ́ o, bí Aláàfin bá jẹ́ ikú bàbá yèyé, yóò fi ẹ̀sọ̀ sí i lọ́dọ̀ àwọn ọba àtàráàlú ni. Láyé ìjọ náà táyé tiẹ̀ ń bẹ níbi táyé ń bẹ, àwọn ọba máa fi ìfẹ́ ṣèlú. Wọn ò fìfẹ́ ṣèlú lọ bá ń dáni tí ń jó káàkiri ọjà Kẹsàn tọba ọkàn jáde ni wọn a máa gbé eégún láwọn ọba Ọ̀yọ́ tí wọ́n lọ wo bóòlù ìlú ṣe rí. Ilé ni gbogbo àwọn èèyàn fi wá fà sọ́dọ̀ Olówu Kúta. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ọba táwọn wá rí bí nǹkan ṣe ń lọ àti ìpìlẹ̀ bá a ṣe ń ṣeré, bá a ṣe ń ṣe nì, báwọn bàbá wa ṣe ń ṣeré, tí wọ́n sì wá rí pé ọ̀tọ̀ ni bí Olúwo ṣe ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wá tẹ̀lé àwọn wọn lọ. Kìí ṣe ìgbà àkọ́kọ́, kìí ṣe ìgbà kejì. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán tí ọba Olówu Kúta bá ń ṣe. Mo rí bí gbogbo àwọn ọba ṣe máa ń wá. Olúwo nìkan la ní rí ń bẹ̀. Ìgbà tẹ́mi rí Olúwo ń bẹ̀ kàn náà nígbà tẹ́ fẹ́ sí afárá ìyẹn bridge tí Buratai ọ̀gágun àgbàǹgbà náà tó so Kúta àti Ẹdẹ papọ̀. Olúwo wá ń gbà náà. Tàbádẹ́wò láàrin gbogbo àwọn lọ́balọ́ba tí ń bẹ ń bẹ, Olúwo lágbà. Mi ò ní ṣàbòsí. Èmi ààrẹ òpìtàn olóyè Lájí Abbas, ìtànjà fìtàn só òbòrìnbòrìn dáná tàn sí jù dáná tàn sí gbó, bàbá ojú tó lé nítàn lọ́rọ̀, bàbá Akíndéré gbẹ́tànmí, bàbá Ayétúndé Ọ̀rálẹ́wà, èní fìtàn ṣàbòsí. Olúwo lágbà láàrin wọn. Ṣùgbọ́n tí adìrẹ funfun ọ̀bá mọ́ra ẹ̀ lágbà, a máa kàbùkù olóròǹbó. Tẹ́lẹ̀ ní bàbá ní ọ́ kàbùkù olóròǹbó, ìyá máa kàn. Ìdíwánu tó ṣe pé ìwà táǹkù táǹkù ká wà nípàdé, ká fẹ́ máa fẹ́ o, ká fẹ́ máa dọ́là tí ò sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yìí, àwọn náà jọba lórí ìlú wọn ni. Gẹ̀sẹ́ẹ̀tì ti wà tíjọba ti fún wọn lórí ìlú wọn. Ilé ogbó náà sì ní kéèsèlú kékeré. Ilé ogbó èsèlú kékeré. Téèyàn bá dẹ̀ dé ilé ogbó àti Olúpọ̀nà àti Ìwó, àwa tá a bá mọ ojúlé jà dáadáa láàmú àlà ilé ti jápọ̀ mọ́lé. Igbó kankan ọ̀la ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí. Téèyàn bá wá kúrò ní ilé ogbó lèèyàn lọ sí Kúta. Ilé ogbó ó súnmọ́ Wò, Olúpọ̀nà ó súnmọ́ Wò. Kí ló wáá dé tí àwọn ọba wọ̀nyí kò bá Olúwo ṣe déédéé? Ọ̀gbàgbà Olúwo òkè náà ń bẹ, gbogbo wọn bá tí wọn gbogbo wọn ò bólúwo ṣe mọ́. Ìwà ni, ìwà ni, ìwà ó ṣe pàtàkì. Dr. Sikiru Ayinde Barrister, kí ló jẹ́ kí orúkọ rẹ̀ ọmọ parẹ́ tí n tó gbélé fi da? Ìwà ni. Dadi Sókì kèé dadi ìsọbarí Sókì kọ́ mo wí o. Dadi Sókì lájẹgúnlẹ̀, Dadi Sókì sẹ́yìn gànàkú, sẹ́yìn gànàkú, ẹjọ́ ta ló ní mọ́tò yìí? Ẹgbẹ́ kúrò lójú ọ̀nà, Dadi Sókì fẹ́ wọlé. Ẹgbọ́n tí Dadi Sókì sọ nípa Barrister tó gbé bíi régè ló ń kọ tí ètò sọ ní fújì, ká tó wá sọ̀pọ̀lọpọ̀ àwọn onífújì. Barrister gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan mára. Báwọn bàbá wa ń jọ náà ṣe ń gba nǹkan mára nu, tí wọ́n bá tẹ̀lú, tí wọ́n bá tòlú, kílùú ó lè tùbà kó lè tùṣẹ́. Kìí ṣe pé gbogbo àwọn tó yóò ṣe àbí gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì oníṣòwò, ọ̀rẹ́ ìnájà, ẹlòmíì lè sọdẹ àṣẹ wà ń bì, àwa náà wà lókè lọ́hùn, ẹ máa bọ ẹjá jọ kó pọ̀. Bílùú ṣe ń tóbi nu, bílùú ṣe ń tóbi. Ìlú kan nílẹ̀ Yorùbá, gbogbo wo lé ní DNA bàbá kan náà, àwa lè dá padà sílé Ifẹ̀, ṣùgbọ́n gbogbo irúwó ògiri wa náà láàjọṣe nínú oríkì orílẹ̀ ìdílé kọ̀ọ̀kan, agboolé kọ̀ọ̀kan, láti mọ ibi tí baba ńlá yín ti wá. Ọ̀sẹ́yìn ọmọ Olúfọ́nlẹ̀ yín, ọ̀sẹ́yìn Àrẹ̀sà ni yín, láti mọ ibi tẹ́ ẹ ti wá. Èèyàn gbọ́dọ̀ látẹ̀mọ́ra. Ọba sì gbọ́dọ̀ wùwọ́ ọba. Ọba ò gbọ́dọ̀ mọ wùwọ́ ẹni tí ò rí ọlá rí. Kaná bó lè ṣe wá ń ṣe bí ẹni tó jó ọ̀lọ́ lárí tí ojú ọ̀rọ̀ lárí tí ń sọmọ ẹ̀ lọ́lá níyọnu yìí.
Ọba gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Ọba ó sọ̀rọ̀ ọlá, ọba ó rìnrìn ọlá, ọba ó ṣèṣe ọlá. Nígbà tí kábíyèsí Olúwo ń jó, táwọn èèyàn gbé wọn á pè mí gbà náà, ó ti pẹ́. Àmọ́ ní ara ẹ̀yẹ ọba níjó, ọba máa ń jó. Mo ní kódà ọba ó jó yípo ìlú níjọ́ tọ́ba ó pe ìlú pé òun fẹ́ jó káàkiri tí gbogbo aráàlú ó tẹ̀lé. Kí ló dé? À ń dunnú ni. Ọba ló lè yùn. Ọba gbọ́dọ̀ dá ìlú lára yá. Irú ẹ̀ làwọn Aláàfin, àwọn Aláàfin á máa jó. Ṣùgbọ́n tí ó jẹ́ ká lè rí púpọ̀ nínú ìṣètò ni pé Ọọ̀ni jáde ń jọ. Ọba a máa yíde, a máa yí ìlú ká, bẹ́ẹ̀ làwọn baálé a máa ṣe. Ṣùgbọ́n ìtọ́jú táwọn retí kan lọ́dọ̀ ọba ni pé kọ́bọ̀ jẹ́ ẹni tó ṣe wípé ọmọ tó jọba lé lórí. Ní ọdún mélòó kan, ìbá ríbi tí wọ́n ti tó ọtí bẹ̀ tí kábíyèsí Olúwo lọ sékòó tí wọ́n ṣe fídíò yẹn ń bẹ̀, àwa ń jayé, àwa ń jẹ̀gbádùn, tí wọ́n ń bá ọba kejì wípé bọ́ọ̀ yìí, bọ́ọ̀ yìí nà. Ṣé kábíyèsí ọmọ pé gbogbo fídíò yẹn ń bẹ́ ń ta? Nígbà àwọn kábíyèsí sì gbé igbó tí wọ́n ń wé igbó ugbó ugbó, ṣùgbọ́n ìtẹ́mi ò fi lè pe kábíyèsí lámúgbó ni wípé wọ́n wé igbó ni, wọn ò mú nínú fídíò. Jẹ́jẹ́ kábíyèsí ni wọ́n ń wégbó wọn, jẹ́jẹ́ ni wọ́n ń wégbó wọn nínú ààfin, jẹ́jẹ́ jẹ́jẹ́jẹ́ ni wọ́n ń wégbó wọn. Kábíyèsí ò mú, wọ́n ń wégbó wọn ni. Àpèmọ̀ wá ríbi tẹ́ ti bẹ́lẹ́ sí ní ìsìn, èmi náà pè wọ́n bẹ́ẹ̀ o, èmi náà pè wọ́n lámúgbó o. Ṣùgbọ́n awégbó sì ni wọ́n lọ́dọ̀ tèmi, wọ́n wégbó ni, wọn ò tí ì múgbó. Tẹ́ bá ti wá rí fídíò míì tẹ́ ti múgbó, torí tí kábíyèsí náà sọ ni pé àfi táwọn bá múgbó rí, àwọn wà mọ̀ bóyá àlejò wá wọn wá, bóyá wọ́n fẹ́ fi igbó tí wọ́n ń wé tọrọ fún, bóyá wọ́n fẹ́ fi igbó sẹ́ńtì ẹ̀ pé máàlì à wọ́n fẹ́ fún un. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n mugbó, wọn ò mugbó, èmi sọ́kọ̀rọ̀ èèyàn. Igbó mímu kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tèmi. Ihun tí ó ba ìlú jẹ́ àbí tí ó pa ọmọlàkejì lára nítọ́lọ́run ọ̀fẹ́, mo kọ̀, mo kọ̀. Torí tí ìbá ṣe tó rìkọ́dù wọn, jẹ́jẹ́ jẹ́jẹ́ ni bàbá ń wégbó nínú palace, jẹ́jẹ́ ni wọ́n ń wégbó wọn. Fídíò sì ń bẹ. Tẹ́ bá níbo la ti rí Ògúndélé, níbo ló ti rí bàtó ń tó lò lórí social media, bàtó ń tó lò, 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 Olúwo wégbó lórí social media, bàtó ń tó lò á lórí social media láti rí. Ẹ̀rí sì ń bẹ lórí ń taari kílípù bíi méjì mẹ́ta bá náà la sì rí lórí ọ̀rọ̀ ó ṣe ọjà yìí náà ni. Now, èyí ń lọ bẹ́ẹ̀. Kábíyèsí Olúwo wá sọ nínú fídíò tí wọ́n ṣe ipa àwọn ò lọ ilé ẹjọ́, wọ́n tún fọlọ́run ọba búra, wọ́n tó ń ṣépè bẹ́ẹ̀ pé àwọn ọ̀ràn àwọn èèyàn lẹ́wọ̀n sẹ́. Ọmọ ìlú lẹ́ràn lẹ́wọ̀n ṣebí tẹ́yìn ní bàbá Ògúndòkun ń ṣẹnu tẹ́lẹ̀ wá gbà wọ́n lẹ̀ wípé ń ráwọn èèyàn lẹ́wọ̀n, ń ba tàwọn èèyàn jẹ́. Ibi ṣe ń rí náà nù, wọ́n bá fi rú èyí lọ ìwà amọ̀jẹ̀jà, wọ́n á fi rú èyí lọ ìwà àjẹgbà. Bí wọ́n ṣe ń fìwọ̀ sí lọ bàbá Ògúndòkun, tí bàbá Ògúndòkun náà ń ṣe sùúrù tó wá déjọ́ kan tó bínú tán, ìtì ìwà wa lẹ rílẹ̀ Yorùbá o. Olúwo ní láti bí ọdún 10 tí wọ́n ti ń bú àwọn tí wọ́n ń pa àwọn lámúgbó, àmọ́ lélẹ̀ àwọn fẹ́ lọ ilé ẹjọ́. Ta ni Olúwo sì fẹ́ gbé lọ ilé ẹjọ́? Kì í sọmọ Ìbàdàn, Olúwo ò lè bá Ìbàdàn rojọ́ ogun láàrin amẹjọ́rò. Àwọn aráàwọ̀ kan náà ni wọ́n fẹ́ gbé lọ ilé ẹjọ́. Ọmọ Ìwó bá ń kọ́ o, wọ́n ní gbowó ẹjọ́ ń wá o, kì í sowó ọjọ́ mọ́ ní ìṣòwò ẹjọ́ ni. Ọmọ Ìwó bá ń kọ́ o, wọ́n ní gbowó ẹjọ́ ń wá o. Kábíyèsí Olúwo, ààrẹ òpìtàn lèmi, èmi mọ ìtàn, mo sì máa ṣà. Tí sìgìdì bá fẹ́ ṣeré ẹ̀tẹ́, ìdánwò lè kó gbé lọ wẹ̀ lódò. Ẹ bọ́ ọ̀tá ń sọ gbangba, àwọn àfáà sì ń bẹ wájú yín, ẹ̀ ń ṣépè fáwọn ọmọ ìlú. Àbá inú burúkú làgbà ní, àgbà yìí lọ́rọ̀ burúkú lẹ́nu lójú táyé. Ṣé ẹ fẹ́ fọ́ọ̀lù mọ́ra yín lórí? Ẹ fẹ́ bànújẹ́ mọ́ra yín lórí? Gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ yìí, èmi máa sọ fáwọn èèyàn, àwọn èèyàn nífẹ̀ẹ́ Olúwo nínú ìlú.
Ẹ̀yin lè má fẹ́ Olúwo ń ta, ṣùgbọ́n tẹ́ ẹ bá dèlú Ìwó, ẹ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ Olúwo. Nítẹ̀mí ṣèwádìí dáadáa lé lórí ni láti ilẹ̀ ni mo tún fi ń dá yín lójú, 80%, 80% ọmọ Ìwó ló fẹ́ Olúwo. Ṣùgbọ́n egungun, be careful, na express you dey go. Kábíyèsí Olúwo, dẹ́ẹ̀dẹ́ẹ́, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bu èpè lulẹ̀, ẹ̀ ń ṣépè fún wọn. Inú mi dùn àwọn àáfàá tí wọ́n ń sọ̀rọ̀ làákàyè láti gé ọ̀rọ̀ mọ́ kábíyèsí lẹ́nu pé àbá àà odidi ọba àlù, níbo lẹ tí ìfẹ́ ẹnu yìí wúre fún lùdé tó pé pè lókù tá a mọ̀ ṣe ilé tẹ́ ẹ mọ, ẹ sì fẹ́ fọwọ́ ara yín wò. Èmi èé ṣe àbòsí, mo mọ bí Olúwo ṣe báwo, mo mọ tó ti mú wá báwo lónìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lolúwo ti mú wá. Ó mú College of Education wá fún wọn, ó mú library wá fún wọn. Ọ̀nà Ìwó sí Ìbàdàn, ẹ̀mọ wàhálà tó ń ṣe bẹ́ẹ̀. Ọ̀nà Ìwó sí Òṣogbo, ẹ̀mọ wàhálà tó ń ṣe. Tí ń là wá ní sọ́ra. Ó kọ wọn, ò bú ànábì, ṣèbí lẹ́yìn mú gbó ni ànábì tó lọ́ọ́ tẹ̀lé wọn lànábì ya wèrè. Tọ́lọ́run fi sọnù àlùkò nípa ànábì èsè wèrè. Olúwo, wọn ò tí ì lè gbó yí yín lórí, wọn lẹ̀ mú gbó ni. Wọn ò tí ì sọ pé Olúwo igbó ti yí lórí, wọn ò sọ bẹ́ẹ̀. Wọn ní bàbá ẹ̀ mú gbó agbẹ́bìsì ni mi ò mú gbó. Wọ́n ti bú àwa náà rí táwọn kan kóra wọn jọ, àwọn OPC Òkègbèmí jọ sí tán la gbẹ́ran tá a sì ní wọ́n mẹ́rin rẹ̀ wá. Wọ́n ní sọ́ni dí àbíbo, wọ́n ní ẹ mú wa lọ lẹ́kọ̀ọ́, ẹ lọ mẹ́rin ẹ̀ wá ń bẹ̀. Àwọn èèyàn bẹ̀bẹ̀ ńgbà náà la fi fi wọ́n lẹ̀. Táwọn èèyàn ti dìde, àwọn sáàm, mo fẹ́ ọlọ́ọ̀bá búra, sáàm mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti London. Bàbá mi kan, ẹni tó lóókọ gidi ni, wọ́n dìídì fún mi ní sáàm, wọ́n tó fún mi ní sáàm tí wọ́n lọ́tọ̀. Màá wò báyìí pé gbogbo eléyìí, mo ní òkè tá a bá lọ kóòtù, èmi gan èmi ò kú fi pawó ni. Nígbà bá ní ilé ẹjọ́ yá o, àwọn olólùfẹ́ mi ọ̀dà wo sówó ẹjọ́ owó ọ̀ràn ládùúrú tá a fẹ́ ṣe tọ́pọ̀ ńlẹ̀ fún lọ síwájú ìtàn. Ilé ẹjọ́ ní wàá máa bá àwọn dìdìrín kan lọ. Ẹjọ́ tí wọ́n wàá bẹ̀ mí láàsì náà ni pé ọdọ ẹ bẹ̀bẹ̀, ẹ kọ̀wé. Ibi mo mọ ibi tọ́rọ̀ ọ parí sí, ẹ bá sì mọ ibi tọ́rọ̀ ọ parí sí, kí làbọ̀ wá jà torí wọn ò lè mú mi. Mo sì mọ ibi tọ́rọ̀ ẹni tó sì láwọn ń gbèjà kò ní bá wọn débẹ̀. So táwọn èébú kéèyàn wá máa bá nígbà tí wọ́n ń gbígbà náà, ah, Lájí Àbáàsì ológógóró ni. Nígbà àwọn èèmọ̀ gógóró, kò dùn mí, kò dùn mí. Ìyìn tí n bá ń ṣe tí ọ̀dà, tí wọ́n bá bú mi ní ó dùn mí. Ìyìn téèyàn bá ń ṣe tí ọ̀dà tó náà mọ̀ pé kíní yìí o, èèyàn gbọ́dọ̀ ṣe ní gbangba. Téèyàn wá ṣe ń kọ̀rọ̀, tí wọ́n wá rí, tí wọ́n bá bú yẹn, á máa dùn yẹn, ìmọ̀ ń dùn yẹn o. Àèbú yẹ̀yẹ́ máa ń dùn yẹn àtẹ̀ébú. Kábíyèsí, àbíyèsí Olúwo, àbíyèsí bàbá o, bàbá o. Ẹ gbá àwọn ọmọ Ìwó lọ ilé ẹjọ́, ẹ wá ń ṣépè, ẹ tún ń búra ipẹ́ ràn ọmọ Ìwó lẹ́wọ̀n. Àbà gbogbo àwọn ọmọ ọba Ìwó mọ̀ ni èèyàn mẹ́fà ń fà ọ́ oníwà àgbétì. Bọ́ọ̀bá ṣe é gbé wọn a sì wọ wọn ní bọ́ọ̀bá ṣe é gbé ò ṣe é wọ́. Kábíyèsí, ẹja ṣe sùúrù, sùúrù, sùúrù. Àbíyèsí, ẹja ṣe sùúrù, ẹja ṣe sùúrù. Èpè yìí pọ̀, ẹ ràn ọmọ Ìwó lẹ́wọ̀n. Ṣebí báyìí náà sọ pé bàbá Ògúndòkun ṣẹnu pé ń rán àwọn ọmọ Ìwó lẹ́wọ̀n. Ẹ wá dé, ẹ wá gbà lọ́wọ́ wọn. So ẹ̀yin lọ́wọ́ á kù ní ìsinyìí o. Ẹ̀wọ̀n tí Ògúndòkun rán wọn kù, ẹ̀yin lẹ fẹ́ wá máa rán wọn, àbí? Àbà àbà, kábíyèsí, ẹja àfikíní mọ̀ bẹ́ẹ̀. Tọ́rọ̀ bá délẹ̀ tán, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ó jáde, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ó jáde, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ó jáde. Tó o bá gbé rẹ pamọ́ pé káyé ọmọ rẹ ò lè gbé rẹ pamọ́ fọlọ́run. Ẹ̀já gbọ́, á wo àwọn fídíò yìí ká tó di páàlọ́ náà. Ẹ wo ìlẹ̀kẹ̀ ìbéèrè tòní tó nù. Ìlẹ̀kẹ̀ yìí náà ni ẹ jẹ́ ń yọ káwọn tó wà lórí TikTok ọba lè rí ni mo ti gbé bẹ̀rùn. Ìlẹ̀kẹ̀ yìí ò ní àwa tá a wà lórí TikTok, kí ló orúkọ ìlẹ̀kẹ̀ yìí? Ìbéèrè tá a tó béèrè lónìí nìyẹn. Ìlẹ̀kẹ̀ tá a mú lọ́wọ́ yìí, kí ni orúkọ rẹ̀? Ẹ mo ti sọ orúkọ eléyìí fún wa tẹ́lẹ̀, jìgbìnì lélẹ̀. Ẹ jìgbìnì, wọn a máa ní jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀, àwọn míì a sì máa ní jìgbìnì bí àtẹ àkún. Ọ̀nà méjì náà ni. Yorùbá jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀, Ifẹ̀ jìgbìnì bí àtẹ àkún. Jìgbìnì lélẹ́yìí, ṣùgbọ́n ìlẹ̀kẹ̀ eléyìí, kí lorúkọ rẹ̀? Àwa tá a bá mọ̀ ọ̀ya ọ̀ya pápápá ká tó máa bẹ́tò lọ.
Tìlẹ̀kẹ́nu ẹjá wá lọ wo, ẹjá sáré wo àwọn fídíò yìí. Ẹjá kọ́kọ́ wo eléyìí, ẹjá kọ́kọ́ wo eléyìí.
Láàfin Ìwó kò sọtí.
Kábíyèsí ní ọ̀sán sí láàfin Ìwó.
Sí nǹkan tó bá máa ṣí èèyàn ní ojú kò síbẹ̀.
Wọ́n bá wọn àfáà sọ̀rọ̀.
Ẹ máa gbọ́ ẹ olúwa mo kó irọ́ ni ẹ pa o.
Olúwa mo gbé lọ́wọ́ pa.
Olórí burúkú ni ẹ o.
Ọba ní ṣépè.
Àyàfi tó bá jẹ́ pé mo mú gbólókù. Bá já mo kókó lọ yọ mí.
Wọ́n bá já gbogbo kọ́lọ̀ wọ́n yọ àwọn lórí ìtẹ́.
Ọlọ́run ọba tiẹ̀ jẹ́.
Ẹgbọ́n nǹkan àwa tá a wà lé àní lérí ni wọ́n wá gbé fídíò ìgbà tí bàbá ń wé igbó jẹ́jẹ́ wọn nínú palace. Wọ́n mọ̀ọ́mọ̀ gbé igbó, wọ́n gbé fídíò wá ibi wọ́n wọ aṣọ funfun, wọ́n dé fìlà, bàbá wa ń fara balẹ̀ ewé gbogbo náà láti rí fídíò tẹ́lẹ̀. Wọ́n wá gbé fídíò wá. Ìyẹn ẹ mọ̀jà pẹ́ lórí mi. Eléyìí tí ọ̀rọ̀ kan gangan wá lélẹ̀, ibi tí bàbá sọ pé àwọn ń lọ ilé ẹjọ́ gangan la fẹ́ ká gbọ́.
Àwọn ọba yìí ni kò sí àáfàá kan tó wà níbi tí ò ní ọba àlú ẹ̀ o. Àwọn ọba yìí ni kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin àáfàá, àwọn ọba ní kẹ́ ẹ bá wa dúró tì wọ́n. Ẹ̀yin lẹ́bàá dúró tì wọ́n o. Àyà mi ìdánu wọn o. Èèyàn lè halẹ̀ mímí o. Ta ni wọ́n? Ta ló ń tọ̀? Orí rédíò àbí orí íńtánẹ́ẹ̀tì nìkan ni wọ́n ti máa sọ bẹ́ẹ̀. Sẹ́rí nísìn, ọdún 10 ni mo ti fún wọn ní pé kí ẹ máa jayé. Èmi ń pa ọmọ ẹlẹ́kún jayé. Wọn èyí sì fẹ́ gbé àwọn ọmọ ìlú mi tàbí àwọn ọmọ Yorùbá mi fẹ́ gbé ẹ lọ kóòtù. Mọ̀ nísìn, tó bá ti sọ̀sọ́ kùsọ̀ ń gbà mí, tó bá parọ́ mọ́ mi, ó ṣẹ̀wọ̀n.
Ìgbà tí wọ́n bá lẹ́rìí ńkọ́?
Wọ́n pè mí lámúgbó nísìn.
Ṣé ẹ ti gbọ́ báyìí?
Ọ sọ bí tó ti rí gbòye rẹ nù. Ayé ẹ ti bàjẹ́ nù látòkè.
Ẹ sọ pé bàbá ń wégbó ni èmi náà rí gbó lẹ́nu wọn.
Tẹ́lẹ̀ ó fáìlì rẹ ti wà báyìí. Ẹ̀yin bàbá wa Mọ́gàjì, bàbá wa Akínọlá, bàbá Mùgàdá, ẹ̀yin ni wọ́n wà, ẹ má wà bẹ̀bẹ̀ o. Wàláhì, mo fọlọ́ búra, ìrìn ẹnìkan lẹ́wọ̀n.
Ṣe gbọ́ nǹkan, olúwo ọ̀rẹ́ nìkan lẹ́wọ̀n ní ọmọ mi.
Ẹ máa rẹ́ nìkan lẹ́wọ̀n, wọn ò ní dábẹ́.
Bàbá, àwọn ọmọ Yorùbá lágídíwé ò ní gbọ́.
Wọ́n mọ̀ pé ẹbí nu bíbí ló ti yàwó. Ọmọ ẹ̀kọ́ ọlọ́pàá ń bẹ, ọmọ ẹ̀kọ́ kan síbẹ̀ authority ni. Màá rán yẹn, mo gbọ́dọ̀ rán yẹn lẹ́wọ̀n ni òfin bá ti ràn wọn lẹ́wọ̀n, wọn ò ní gbọ́.
Ẹ̀rẹ́ wọn Mẹ́kà, ẹ̀rẹ́ wọn London, ẹ̀rẹ́ wọn l'Amẹ́ríkà, ẹ̀wọ̀n.
Ọdún 10 ní ìsìn ta ilẹ̀ ₦1 yìí.
Bẹ́ẹ̀ ni olúwo talẹ̀ lóòótọ́.
Ní títa plọ́ọ̀tì kan láìjọ wọn.
Òótọ́ lè yùn.
Ọba tó lè fọ́ sọ̀yà lèmi. Wọn gba wọn mú nǹkan ọmọ ìlú mi mọ́ tèmi. Ọba ló nílẹ̀ lóòótọ́, oṣù bá ti fi sọ́wọ́ àwọn kan, àwọn ìyẹn tí bá ní ìdílẹ̀ máa lọ bá wọn. Mẹ́gbẹ́ màá wá máa fi jàgídíjàgan wá ìlọ máa lọ lu àwọn èèyàn máa wálẹ̀ káàkiri. Ó tòṣì ọba ní máa ṣe bẹ́ẹ̀. Ọba máa ṣiṣẹ́ mi wà lọ wà ní nǹkan tó wà jáde connection wà lẹ̀ tọ́ lọ́wọ́ ọba.
Tọ́ ìgbésẹ̀ tí ọba Abdulrasheed fẹ́ gbé lórí.
Àwọn náà ti gbọ́ báyìí, kábíyèsí olúwo fẹ́ lọ sí ilé ẹjọ́. Kábíyèsí fẹ́ lọ ilé ẹjọ́, olúwo fẹ́ lọ ilé ẹjọ́ o. Wọ́n fẹ́ gbé àwọn ọmọ ìlú Ìwó lọ ilé ẹjọ́ lórí pé wọ́n láwọn ń mugbó. Sẹ́rí pé níbi oṣù mélòó kan, àwọn ọmọ ọba Ìwó wọ́n ṣe fídíò tí wọ́n sì sọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ, èyí tí wọ́n fi sòótọ́ bẹ́ẹ̀ táwọn náà fi parọ́ bẹ́ẹ̀. Ibi tó ti jẹ́ lọ́lọ́dọ̀ tèmi ni pé kábíyèsí olúwo wá kó eegun àwọn ọba Àwó, wọ́n wá kó eegun yẹn, wọ́n kó dà síbì kan. Irọ́ lè yùn, irọ́. Torí mo rántí pé ní 2016 mo lọ sí Ìwó, 2017 mo lọ sí Ìwó, mo ya fọ́tò ńbẹ̀. Ẹ wo 2016 sísìn, á rí pé bí ọdún bíi 9 nìyẹn, á rí pé bí ọdún bíi 9 ẹni mo lọ síbẹ̀ tí mo ya fọ́tò níbi ojú orí àwọn ọba yẹn.
ní àgbàlá níbi tí mo ti ya fọ́tò àwọn ọba mẹ́rìndínlógún. Fọ́tò yẹn gan bẹ lórí péèjì Ìtàn Yorùbá látìgbà tí mo ti post ẹ̀. Àwọn ọba 16 ni wọ́n sin sójú kan bẹ̀. Àwọn kan wá ń bẹ, irú bàbá ọba Samuel, gbogbo bí tẹ́ ń sin àwọn yẹn sí ọ̀tọ̀ ní tó gbólúwò ló ṣe táìsì sí gbogbo àwọn sàárè yẹn. Àwọn táwọn sọ pé Olúwo kó eegun àwọn bàbá, ó kó lọ síbì kan, irọ́ lè yàn. Ṣùgbọ́n kò síbi tí ìṣe ò sí ní gbogbo ìlú ni. Ní gbogbo ìlú ni wọ́n ti ń bọ́ba dìtẹ̀, ni wọ́n sì ń dìtẹ̀ ọba. Ìjà máa ṣẹlẹ̀ láàrin àwọn olóyè, ìjà máa ṣẹlẹ̀ láàrin àwọn àgbààgbà ìlú, ṣùgbọ́n a máa parí, a máa parí. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ bá ti wá di pé kò parí, ẹja kíyè sọ́tọ̀, ẹja kíyè sósì. Nípa ti igbó, àwa náà rí tẹ́ ń wé igbó, wọ́n fi hàn wá ojú gbogbo ayé lórí, kìí sì ṣe àná. Ẹ sì tí ìwà jáde kẹ́ ẹ sọ fún wa pé AI ò sì tí ìgbàlè kan nígbà tá a ti rí fídíò tẹ́ ń wégbó. Kódà ibì kan bẹ́ẹ̀ tí kábíyèsí ti sọ pé àwọn ẹlẹ́bọ yìí náà ni wọ́n gbé obìnrin yìí wá o, obìnrin ìyàwó ọ̀ràn ọjọ́ sí, ìyàwó tẹ́ ẹ mú wálé láti Amẹ́ríkà, Canada, ẹ tí ìdé Nàìjíríà, ìyàwó tó bímọ fún yín àbí ò bímọ fún yín ni ìyàwó tẹ́ ẹ mú wálé tẹ́lẹ̀ ẹ̀mọ́ rí ń bì kankan, ọmọ Jamaica tó gbé Canada lẹ ti mú wálé. Bàbá, kódà táwọn èèyàn sọ pé torí ẹ̀ lẹ́ẹ̀fi lè lọ Canada mọ́. Ṣé mọ̀ àwa tẹ́ ń bá sọ̀rọ̀ náà, tèmi ni wípé tó bá jẹ́ ti yín àwọ̀ ọ̀sọ̀ tí ì bá ṣe ti yín kẹwàá ní ṣé àwọn Ṣàngó wọn fẹ́ fún yín ní àbọ̀ lọ́ya. Ìgbà tẹ̀sí fífẹ́ obìnrin, bí mo ṣe sọ nínú ọ̀rọ̀ tó lọ, Christian ni yín, Christian lobìnrin yẹn, Christian ni yín. Bóyá chọ́ọ̀chì lẹ ti pàdé, bíbì kan lẹ ti pàdé, Christian ni yín. Ẹ yìí ṣe kí nígbà náà, ẹ yìí ṣe Muslim. Ẹ rí pé mi sì ń béèrè béèrè kan lọ́wọ́ ọgbà àwọn àfáà wa níwò. Ìbéèrè sẹ́rí, ìbéèrè ńgbà míì kì í ṣe ìjà. Tí ìdáhùn bá tán lẹ́nu níbéèrè lè dìjà. Kéèyàn wá bí mí nìsí pé kí lorúkọ rẹ? Lájí Àbáàsì lorúkọ mi. Ọmọ boniọ́? Ọmọ ìlú Ìbàdàn ni mí. Níbo nílé yín Ìbàdàn? Òkè Adúmọ̀tàlà nílé wa. Sẹ́fẹ̀ kò díjà bí ṣe ń béèrè ní ìmọ̀ẹ́dá lò. Iṣẹ́ kí ló ń ṣe? Òpìtàn ni mí, olùwádìí ni mí, historian ni mí. Kò díjà. Alẹ́ yẹn àáfàá wa tá ẹ̀ ń sọ̀pọ́ọ̀tì Olúwo, àníjọ́wò lẹ́wẹ́ Olúwo padà sí Ìsìláàmù? Àáfàá tó bá wẹ Olúwo padà sí Ìsìláàmù, kó wá fi àtúbọ̀tán rẹ̀ búra. Ó tán, ó tán. Gbogbo tẹ́yìn bá ti rí lọ́dọ̀ tèmi, Olúwo ètí ìṣe Ìsìláàmù lọ́dọ̀ tèmi. Kéèyàn máa gbá orí mọ́lẹ̀ tóró ti kó mọ̀ tẹ́lẹ̀. Gbogbo yín lẹ mọ̀, àfẹ́bàfẹ́ boná Ọlọ́run mọ́ra pé Olúwo Christian ni, chọ́ọ̀chì ní ń lọ láti Nàìjíríà kó tó travel lọ Germany, kó tó dé Canada, wọ US, Christian lolúwo. Bí ẹni tó ti kó mọ̀ ṣe wá di ìmáàmù tí ń ṣáájú òrun, tá a sì gbọ́ pé ẹ̀wẹ́ padà sí Ìsìláàmù, ẹ fi kálímọ̀ lé lẹ́nu gẹ́gẹ́ bí ìṣẹ̀rí Ìsìláàmù. Béèyàn ṣáàjolúwo, béèyàn ọba sáà jẹ́ onífá, wọ́n ò mú wọ gbódù, wọ́n tẹ̀ ń fá. Ta ló tẹ Olúwo ní Ìsìláàmù? Ta ló tẹ Olúwo ní Ìsìláàmù? Wọ́n tẹ̀ ń fa. Wọ́n tẹ Olúwo ní Ìsìláàmù, wọ́n ò fi kálímọ̀ lé lẹ́nu. Dákun torí Ọlọ́run, bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ pé káyọ́ ọmọ rẹ̀ yín, ẹ̀ lè gbéra yín pamọ́ fọlọ́run. Nípa ti ọ̀rọ̀ pé wọ́n ń lọ ilé ẹjọ́, omi tó bá mọ níwọ̀n lèèyàn lè rẹ́ ilá sí. Àwọn ará àwo lolúwo ń gbé lọ ilé ẹjọ́? Ọwọ́ a lè máa ka àwọn ará social media mi o. Lóòótọ́ èmi ò polúwo ní amúgbó, ọkàn tèmi balẹ̀, ṣùgbọ́n èmi pè wọ́n ní awé igbó, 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 bàbá ń wé igbó. Èmi rí wọn, wọn á pé wọ́n kánná sí i, kódà kí wọ́n má gbé sẹ́nu lásán, wọ́n dààmú gbó lọ́dọ̀ mi. Ṣùgbọ́n wọn ò kánná sí i, jẹ́jẹ́ bàbá bàbá ń wégbó wọn fúnra wọn, jẹ́jẹ́ wọn ní NDA kò sí tọ́kàn yìí. Bàbá ń wégbó wọn fúnra wọn ní NDLEA, kò sí tọ́kàn yín pẹ̀lú bàbá. Jẹ́jẹ́ wọn, wọ́n ra ń wégbó wọn nínú pálásì, tí wọ́n ra jókòó, tí wọ́n wá gbádá funfun, tí wọ́n dé fìlà, tí wọ́n sì ń wégbó, tí wọ́n ń wé ugbó ugbó ugbó, tí wọ́n ń wé ugbó pẹ̀lú rísílà, tí wọ́n ra ń wé ugbó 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 ugbó. Ìyàwó wọn tó sì lọ, ó fi fídíò wọn síta tó ń pè wọ́n pé wọ́n ń ṣe yahoo, pé wọ́n ń ṣe kínní. Tolúwo náà sọ pé nígbà kan dẹ̀ nìyẹn. Gbogbo fídíò náà ní kún bẹ, íńtánẹ́ẹ̀tì parọ́. Bí èèyàn ọba jà, ká mọ irú ìjà téèyàn ọjà. Ẹlẹ́ẹ̀kejì, kábíyèsí wo Olúwo, ẹ lè rò pé tẹ́ ẹ fẹ́ bá jà, ẹ lè rò pọ̀ lẹ́ni.
Mo bẹ̀rù alágbọ̀rọ̀dún. Irú èmi ní ìsìn ìlejà, ṣùgbọ́n mo lè pariwo, "Ẹ gbà mí o, ẹ gbà mí, gbogbo ara yé, ẹ gbà mí o." Àwọn alágbọ̀rọ̀dún ọba dìde pé ẹ̀ apilẹ̀ tí ń wá tẹ́lẹ̀ ọlọ́ọ̀lọ́dọ̀ rẹ yóò ti jìyà. Ọyẹ ẹja dìde. Kábíyèsí alágbọ̀, mo tún fi ọlọ́ọ̀bá búra, kẹ́ ẹ mú ọmọ Ìwó kan bẹ́ẹ̀ ṣe búra tẹ́ ẹ ṣe pèpè ẹ̀ràn ọmọ Ìwó kan lẹ́wọ̀n, èmi wá ń fi ń da yín lójú pé ẹ̀ lè rán ọmọ Ìwó kan lẹ́wọ̀n. Gbogbo Yorùbá ni ó dìde sí i. Kábíyèsí, ẹ mọ̀ pé wọn ò fẹ́ràn yín ta inú Ìwó, wọn ti fẹ́ràn yín. Gbogbo tẹ́ ń ṣe yẹn, àwọn aráàlú fẹ́ràn yín, wọ́n ń kó yín jẹ. Ṣùgbọ́n àwọn tó wà ń ta outsider, wàláì, wọn ò fẹ́ràn yín kọ́bọ̀. Wàláì, wàláì, 16 16, Ọlọ́run, wọn ò fẹ́ràn yín kankan. Ọlọ́run, Ọlọ́run, kábíyèsí, wọn ò fẹ́ràn yín kọ́bọ̀. Ṣé ẹ sì mọ̀ pé àríjàgbà ìní máa ń jẹ́jọ́ ọdún, ogun ológun ní máa ń wu ní lọ, ìjọ oníjà máa ń wu níjà. Ó díá fún Ìbàdàn ọ̀rọ̀ àpátamọ́jà tó ní kí lòun ó ṣe là, kí lòun ó ṣe lówó, kí la yóò òun ó fi dá ọ láfi kóhun ọ̀jagun ní sáà. Ẹ dákun kábíyèsí, ojú ti làjú gbogbo ọ̀rọ̀ àná lọ. Ẹ wá ń búra, ẹ tó ń ṣẹ́ kàfàrà, ẹ ràn ọmọ ìlú yín lẹ́wọ̀n lẹ́nu ọba, gómìnà sì ń gbọ́ lẹ́nu ọba. So ẹ̀yin adájọ́ tí ó dá bàbá abẹ́ ti gbàgbé wípé ẹni tó pẹjọ́ àtẹni tá a pè lẹ́jọ́, àwọn méjèèjì wọn jọ dúró nù gírojọ́. Ètò ẹ̀ bá fẹ́ máa fi adé èwo ṣe ni pé ẹ fẹ́ lọ fàdé èwo dúró nù gírojọ́. Kábíyèsí, ẹ̀sùn kóòtù o. Bí ẹ̀ bá ní wá nítorí bá fi lè mú yín mọ́ yọjú sí kóòtù, ẹni tẹ́ ẹ pè lẹ́jọ́ náà ò ní yọjú, lọ́ọ̀yà tiẹ̀ náà ní ó yọjú. Tẹ́ ẹ bá sì rò pé fẹ́ lo power ẹ petition ẹ kí DSS ọlọgbé, kọ́lọ́pàá ọlọgbé, wèrè kọ́ ní òròjọ́, wèrè kọ́ ní ọ̀dà. Ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ti kúrò lọ́rọ̀ àná. Bàbá ọmọ ajá mọ̀ tí kò yé táǹtà abẹ́rù pé táǹtà ọmọ ajá lèsì náà la tó ń tà lọ́dún yìí. Bàbá, forget. Èmi nífẹ̀ẹ́ yín lèmi ààrẹ Lájí Abbas, tọrọba tó ṣe dáadáa sílùú tìlú ń fẹ́ nìyí. Ṣùgbọ́n ọ̀rọ̀ gba sùúrù, ọ̀rọ̀ gba sùúrù. Gbogbo alámọ̀ pé highest population wo, Muslim domination ni, Muslim domination ni. Ṣé bówó kọ́ ni? Ẹ̀foríjì mi, mo sì gbé síra wọn. Yunifásitì tí wọ́n gbé sí Ìwó, ìbá àwọn Christian wọ́n gbé wá, ẹ̀ ṣe ni wọ́n gbé kúò Ìwó, ṣe ni wọ́n gbé kúò. Nílẹ̀ Yorùbá ṣe rínú ẹ̀dá akọ standard university irú bẹ́ẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ ń pariwo láti ẹjọ́ ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀. Mọ́sálásí Jímọ̀ wo ni òkú òbó ṣe wà hàn? Èmi rò pé gbogbo Saudi tẹ́ ẹ lọ ni wọ́n ti kọ́ mọ́sálásí Jímọ̀ wo bíi ti Mẹ̀dínà. Mo gbàgbẹ́ ń jọ̀wọ́, mò ń lọ sí Kúta lóbi oṣù mélòó kan. Standard university wo la ní níwò? Ariwo orí social media kọ, action la fẹ́ rí. Ẹ wọ́n tí bàbá wọ̀ ní ìrìsà Ọ̀jájá sọ Ilé Ifẹ̀ dì lẹ́nu ṣe tí bàbá wọ̀ ní ìrìsà débẹ̀, gbogbo alamọ bí Ilé Ifẹ̀ ṣe rí. Ó mójútó ọ̀rọ̀ àṣà tó olú tí ọba Ọ̀nìrìsà bá mójútó ọ̀rọ̀ àṣà tẹ́ a sì ń kílèmù pé Ìwó ìlú àwọn àáfàá ni, ẹja mójútó ọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ nìkan kan ọba wájà. Ẹ má fi ẹ̀sìn tiyín kọlu ẹ tẹlòmíì ni, ẹ má fi kọ tẹlòmíì ni. Kí ló dé? Rọ́wọ́ la máa pa fúnra wa, rọ́wọ́ la máa pa fúnra wa. Èmi sì ń challenge gbogbo ẹ̀yin àáfàá wò ìlà wa ti sọ fún yín o wípé Olúwo ti kó mọ̀. Tẹ́ ẹ̀ bá wá lẹ́ẹ̀mọ̀, ẹ̀ sì mọ̀ àti wọ́n á gbà pé lẹ́ẹ̀mọ̀. Tẹ́ ẹ̀ bá wá lẹ́ẹ̀mọ̀, àní ta lọ́wọ́ Olúwo padà sí Ìsìláàmù kó jáde wá sọ. Tolúwo tí èé ṣe mùsùlùmí tó fi wá ń da Ìsìláàmù láàmú, béèyàn bá fẹ́ lọ ilé ẹjọ́ lórí èyàn kó ń sọ ilé ẹjọ́ yín sì mú gbogbo ẹ̀rí wá. Gbogbo ẹ̀rí ni màá kó lẹ̀. Mo tó fi Ọlọ́run bá búra because mo láwọn fans rẹpẹtẹ. Gbogbo àwọn tó jẹ́ ọ̀rẹ́ kábíyèsí Olúwo, gbogbo ìgbà tí wọ́n wà ní Canada tí wọ́n ní case rẹpẹtẹ, gbogbo file yẹn níbẹ̀. I'm telling you the truth. Òjò bá pa sàn, òjò bá pa bàtà kọ́ pa jẹun jẹun etí ẹ̀. Ṣàngó fẹ́ jó, ó ń bàtà lòun ò ní lù. Òjò pa bàtà yóò pa jẹun jẹun etí ẹ̀ mọ́. Òjò ń rọ̀ ni. Kí ni ta ni òjò ta lòjò ọba tó pa? Kí wọ́n ní kí ni ilé ayé? Kò sẹ́ni tí ò ní past. Àmọ́ torí ọ̀la náà la fi ní ká wùwà rẹ̀ lónìí. Torí ọ̀la náà ni. Ṣèbí ọba Àpẹtùmọ̀dù, ṣé wọ́n tiẹ̀ ti dájọ́ wọn oṣù náà mọ̀ ní case tiwọn náà, wọ́n ti dá sí pásítọ̀. Odidi ọba Àpẹtùmẹ̀tù dùnú náà nu.
Ìwà tá a bá ń wù ní kékeré ìní ń bá ní dàgbà, orí ẹ̀ náà ní kú ń pa nílé lórí tá a bá jáwọ́. Ọ̀kánjúà bàbá tó bí mi ní máa ń sọ wọ́n lọ́kànjúà ń bolówó bolówó rẹ̀ dé, olóhùn ọba dókè kòtò ìpẹ́ kóhun tó padà, òun ọba dé kòtò pé ọ̀kánjúà olówó rẹ̀ ń bo lòún sin lọ, kò síbi méjì tóun sin lọ, kòtò lòun sin lọ, kòtò lòun sin olówó òun lọ. Kí ló dé? Tó wá jẹ́ pé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí agẹmọ, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Òní agẹmọ kó àrò, ọ̀la agẹmọ kó àrò, ọ̀túnla agẹmọ kó àrò, àná agẹmọ kó àrò. Bójú ọ̀bá ti agẹmọ, ó yẹ kójú ti aláàrò. Àrò ńlòkúta mẹ́ta tá a máa togi sí, tá a máa fi dáná, tá a lè pè níbi gas àbí kúkà lónìí, ṣùgbọ́n àrò ni. Agẹmọ wàá wá, òun fẹ́ wá yẹ iná, inú ooru náà bá rúbọ ló kó sí imú lọ́ba pa á. Ìyún ọ̀gá ọ̀gá la tó ń pè lágẹmọ. Ẹ dákun torí Ọlọ́run, ṣebí tọ́rọ̀ lẹ Yorùbá dé nìsín, ẹ̀yin tí ẹ lówó tẹ́ fi gbé èèyàn lọ ilé ẹjọ́, àwọn Fúlàní tí wọ́n ń pa wá, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ bá tiẹ̀ bá wa fowó ń pè wọ́n lẹ́jọ́. Gbogbo àwọn Fúlàní tí wọ́n ń pa wá, tí wọ́n ń pààyàn ń pakúpa káàkiri ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ lẹ́yìn ọba ń gbọ́, ẹ̀ bá fowó yẹn, ẹ̀ bá fi pè wọ́n lẹ́jọ́. Ọmọ ìlú yín ń bí yín, ọmọ ìlú yín ń bí yín, ẹ gbé wọn lọ ilé ẹjọ́. Wọ́n pọ̀ bá lámugbó ni wọ́n gbọ́ba lọ ilé ẹjọ́. Wọ́n máa ń bọ̀ ọba náà, búbú náà wọ́n ń bọ̀ ọba, wọ́n á máa sọ̀kọ̀ lé ọba, wọ́n á máa kọrin bú ọba nílùú tìlú ọba dá, tìlú ọba tòrò, wọ́n á máa bú ọba. Tọ́tẹ̀ bá ń bẹ, wọ́n á máa bú ọba. Ọgbà tí kábíyèsí ọba wa Bímbọ́lá wà dédé, kí ni wọn ò sọ sọ́ba Bímbọ́lá tán? Ṣé gbogbo èyí sọ pé mo ní gbogbo ẹ̀ fẹ́ lọ ọlẹ̀, mo ní wọ́n fẹ́ gbọ́sẹ̀ bàbá wò. Nígbà wọ́n sì bá ní ìrókò, wọ́n rí i pé wọn ò fi dìdìrìn já láàfin. Nígbà tó ní rìsádé ẹ mọ́ tẹ́ fojú wọn rí àwọn ẹ́sà bọ́ọ̀dù gbogbo wọn orí social media, ọ̀ọ́ni ní ọ̀ọ́ni ní ṣé kò ti rọlẹ̀? Ta ni bàbá wọ̀ ní rìsá wá jáde kí wọ́n gbé adé arè sórí, kí wọ́n wá láwọn lọ fi ń ṣépè fún un, wọ́n tún súre fún wọn ni, wọ́n tún kó àwọn èèyàn mọ́ra ni. Kí ló dé? Ọmọ tí ń wáyé tipẹ́, ọjọ́ orí àbíkú sọ lè tó ti bàbá rẹ̀. Kí ló dé? Ẹ ra àwọn ọmọ ìwó lẹ́wọ̀n, ẹ kó gbogbo òwe dà sẹ́wọ̀n, ẹ tiẹ̀ ní wọ́n fi wo gan kọ́ prison fún yín. Ọba ní sọ̀rọ̀ èèyàn lẹ́nu, ìjọba sì ní gọ́vnà lù, aláwọn ìjọba ń lù, aláwọn ọ̀nàrẹ́bù ń lù. Ṣé bá ṣe á máa báyé lọ ní? Kí ló dé irú wàrà dáradára wo tiẹ̀ lélẹ́yìí gan-an? Ìyìn tí iná wọn ń pè lọ́ba, ìyìn tèmi lè ṣe ìwọ ò lè ṣe mọ́, ọ̀rọ̀ tèmi lè sọ ìwọ ò lè sọ mọ́, ìrìn tèmi lè rìn ìwọ ò lè rìn mọ́, oúnjẹ tèmi lè jẹ ìwọ ò lè jẹ mọ́. Ṣebí gbangba gbangba náà lẹ dé Sáúdí tẹ́ ẹ bọ́ agbádá kọ́, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ hàm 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 láàrin gbogbo tí gbogbo fídíò gbé. Abba ó tako àṣà wa, ó tako ìjọba wa nílẹ̀ Yorùbá. Wọn ò sì fi yín jẹ ẹ́míà, ọba Olúwo wọn fi yín jẹ. Wọn ò fi ọ̀dà. Èmi challenge Olúwo, ẹ mú fọ́tò àwọn emir kan wá bí tí wọ́n ti ń jẹun ní gbangba. Emir wo àwọn tẹ́lẹ̀ fẹ́ máa kọ́sẹ̀ wọn, ọ̀dà àtúgbàpẹ́ emir wo ni ibẹ̀ ṣe pera yín. Ọyẹ ẹ mú fọ́tò àwọn emir ilẹ̀ Haúsá wa ò tẹ́ ti bọ́ agbádá kọ́ gbà wọ́n róúnjẹ lórí tábìlì pé oúnjẹ àlìjẹ́ náà nílé oúnjẹ ayé ìrírú eléyìí o, tẹ́ wá bá gbádá kọ́. Ẹ mú fọ́tò òun wá níbi táwọn ọba ilẹ̀ Haúsá kan ti ń jẹun ní gbangba. Téèdé Ìlọrin, emir Ìlọrin, ẹ mú bí tí wọ́n ti ń sọ̀rọ̀ sàkà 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 lórí social media wa. Afa Jackman ó sọ̀rọ̀ sí wa gbà náà, ó sì jomi lára. Mo gbá àwọn ọba tiwa, àwọn emir tiwa, àwọn èdè dídìrín wà táwọn ìyàwó wọn lórí social media. Ṣèbẹ́yìn náà ni ẹ̀yin irú kìrú ọbẹ̀ ẹ̀wọ̀ yìí, ọba máa sọ̀rọ̀ sáá. Kí lẹ lágbẹnusọ sí, kí lẹ ní PA, kí lẹ ní pressman sí? Bẹ́ẹ̀ pè yín sípàdé. Ìjọ tẹ́rù Ọlọ́run ti bà mí, Olúwo bá bímọ o, Olúwo náà làáfà elégbó kọ ọmọ jáde, ìní sọmọ lóko ẹ̀múra sí i. Àwọn àáfàá sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé kò yẹ kó jó ti àwọn àáfàá tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìjọ náà pé ewu ń rádaràda. Bẹ́ẹ̀ ọba tiẹ̀ sojú yín, ó sojú àwọn bàbá yín. Ṣé wọ́n ẹ̀sẹ̀ ń so kọ ọmọ lóko láàfin ni?
Ẹnì kó mọ̀mí tó ẹni tó kú odò kí wọ́n wá gbẹ̀yìn àfáàsì. Sẹ́nìkan wá jẹ́ atóbi mọ́sẹ̀ bá wí. Olúwo ti da tóbi mọ́sẹ̀ bá wí, àdàgbà mọ́sẹ̀ fọ̀rọ̀ lọ mọ́ lè gbàmọ̀ràn mọ́. Nígbà wá ti wá fẹ́ ọjọ́bọ olú Ìwó, ìwọ lọ gbọ́n ju gbogbo wa lọ, ìwọ lọ mọ̀ ju gbogbo wa lọ. Ìyìn tá a bá fẹ́ kó orí lórí, tá a bá fẹ́ kó ọmọ lọ́mọ̀, tá a bá fẹ́ kó orí lórí, tá a bá fẹ́ kó ọmọ lọ́mọ̀. Àìmọye àwọn ọba nílẹ̀ Yorùbá tí wọ́n dàgbà, tí wọ́n lọ́jọ́ lórí, tí wọ́n tún mọ ìtàn, tí wọ́n tún pè mí, ẹjá jọ fọ̀mí jọdọ̀ rẹ̀, ẹjá jọ wò ó, bẹ́ẹ̀ lélẹ́ẹ̀ ṣe rí, báyìí lélẹ́ẹ̀ ṣe rí. Láwọn àgbà ẹ̀ sì ní gbọ́ ariwo kan lẹ́nu wọn. Mo sí fìlà fún bàbá mi Asẹ́yìn Orò, ọmọ ẹbẹ dí. Ẹ ní gbọ́ káwọn wọn kàn bọ́ ta kí wọ́n kàn máa sọ̀rọ̀ ṣàkàṣàkà. Bàbá mi Ọlọ́ta ń bẹ ń bẹ, bàbá mi Aláké ń bẹ ń bẹ, bàbá mi Ọwọ́ Ọbọ̀kún Àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà. Ìjọ ilẹ̀ ti gbọ́ kí wọ́n máa ṣe chakachakachakachaka. Kí ló dé? Tí àbá tẹ̀ wá sí social media mẹ́ẹ̀ ní ìṣèlú ni. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ń pariwo tipẹ́, ẹ fún Olúwo ní check and balance. Sẹ́rù ń ba gómìnà wa Adeleke. Ṣe bí ọba náà ní kábíyèsí wa tì mí. Mo sí fìlà o, àgbàlẹ̀ ọmọ apó kan ọfà púpọ̀, ọmọ ajílà lọ́ọ̀ṣọ́, ṣe bí ọba ni wọ́n. Níjọ́ làwọn eyín bọ́ta náà ṣe chaka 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 chaka. Ipò aṣíwájú, ipò bàbá, tí nǹkan bá dojúrú, tó bá dàrú tán, lẹ́yìn ọba wà, ẹ̀yin ẹ gbà wá o. Ẹni tá a wá fẹ́ sa pé kọ́ wá gbà wá lọ́ fẹ́ gbé èèyàn lọ ilé ẹjọ́ yìí. Kábíyèsí, tẹ́ ẹ bá fi lè gbé èèyàn lọ ilé ẹjọ́, ẹ̀yin náà bọ̀ nù gírojọ́. Ẹ lọ́ọ̀yà mi ní ẹ̀wà lọ represent mi, kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀. Á petition Abuja ní straight. Ẹni tó pe ẹjọ́ gbọ́dọ̀ wá lọ sọ̀rọ̀ ẹjọ́ yìí pé lọ́ọ̀yà mi bẹ́ẹ̀, tẹ́ ẹ bá pè lẹ́jọ́ bá ṣe dúró nù igi, lẹ́yìn náà dúró nù igi. Ibi tí wọ́n bá ti wá ń ṣe bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá, ẹja àjọ wá rí i ẹ̀yìn lè gbà wọ̀ sí ọwọ́ àjọba. Bẹ́ẹ̀ ṣe ń gbà á bọ̀ látọdún 10 náà, ẹ gbà tẹ́ fi kú ni, tẹ́ fi lò ó lò ó lò, tẹ́ dàgbà, tẹ́ dògbò, tẹ́ forí àpèrè bàbá yín lẹ̀, ẹ gba ìwọ̀ sí ni. Àwa nǹkan tá àjọba gan, àwa gan bó ti di barista àkìtàn lọ́lọ́ǹdà mi, fatalaisa lọ́lọ́ǹdà mi, gbogbo ẹ̀gbin ló bá mi lára mu. Wọ́n ń bàbá bẹ́ẹ̀ ṣe ń gbẹ̀yìn náà, wọ́n ń bá wa náà. Ṣebí wò ó ti ẹ̀ pẹ̀yìn ló lè wọ́n pa wá lólè àgbẹ̀wọ̀ lọ́lé ẹjọ́. Wọ́n ṣe gbogbo ẹ̀ tí wọ́n rárá, tí wọ́n rán Ṣàngó, tí wọ́n rán gbogbo ẹ̀. Ẹgbẹ́ àwọn dọ́dọ̀ Ṣàngó, Ṣàngó lé a ṣé tó bá ṣe pé ti lájìlẹ̀ ń wí, ọmọ wa ni. Àjẹ́ ayé kan ò ní gbójú títí kọ́ pọ̀ máa jẹ́ ọ̀run. Ṣé torí àti wá kú, ọlá tó ń lékún ni, ìmọ̀ tó ń lékún ni. Bàbá Olúwo, bàbá ìjáwọ́ bẹ́ẹ̀ kò sọ́nà bẹ́ẹ̀, ẹ bá lọ lẹ́jọ́ Olúwo, ẹ bá lọ lẹ́jọ́ Olúwo, ẹ bá lọ lẹ́jọ́, ẹ bá lọ lẹ́jọ́ yóò lé. Ìjà lè máa wà, ṣùgbọ́n ìgbọ́rí kí odidi ọba ìlú kó wá jáde gbàǹgbà kó lóun ọ̀ràn ọmọ ìlú lẹ́wọ̀n, kí gbogbo ìlú ń bẹ́ẹ̀ èyíká ti dàrú ńjọ́ náà lọ́nù, ká parú ìlú bẹ́ẹ̀ rẹ ni pé kò sínú ìtàn mọ́. Irú ẹ̀ṣẹ̀ wo làwọn ọmọ ìlú ọba ṣe? Á parí ẹ̀ náà ni. Ọ̀dà gbogbo bá a ṣe láwọn ọmọ ọba Ìwó, àwọn tí wọ́n kóra wọn jọ, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, Olúwo sì lágbára, ó láṣẹ. Ẹgbọ́n sẹ́dìdì, ẹ kọ lẹ́tà sí gbogbo wọn, ẹ wá ẹ̀yàn ọmọ mi, kí ní bí yín nù wà láwọn ò tó bẹ̀ wọ́n mọ̀ dòlúwo lóhùn. Ọba ló láṣẹ, ọba ìdàbà àṣẹ lọ́ba ni. Ẹ pé gbogbo wọn, gbogbo àwọn ọba tí wọ́n ń fà mọ́, ẹ pé gbogbo wọn pé ẹ wá níta ń bá bọ̀ látọdún 10 sí báyìí náà láti máa bá a lọ. Ẹ jẹ́ rẹ̀ pọ̀ wá. Kí láàrin Ìwó, Olúpọ̀nà àti Ilé Ogbó tí èfì wa lọ wọ Kúta, tá a bá sọ di mega city, tá a jọ ń ronú ara wa pé bó la ṣe fẹ́ ṣe nǹkan, ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin àtàwọn ọba míì lágbègbè, kí ló burú ń bẹ̀? Sórí kẹtẹkẹtẹ táwa máa ṣe náà nì, sórí kẹtẹkẹtẹ táwa máa ṣe yìí nì. Secondary school tí wọ́n kọ́, wọ́n wá gbé sí Ààlà Ilé Ogbó, Ilé Ogbó àti Kúta, Kúta Ilé Ogbó Secondary School lọ́mọ̀ jẹ́. Ṣèbí ìfẹ́ làwọn bàbá yìí fi ṣe. Ọ̀dà bí Ilé Ogbó ló fi lẹ̀ẹ́lẹ̀, bí Kúta ló fi lẹ̀ẹ́lẹ̀, bí ẹ̀ ń jọ pínlẹ̀ ni, èmi ọmọ, ṣùgbọ́n mo sábà pé ọjọ́ fìsọ́dọ̀ àwọn méjèèjì. Ibi táwọn ọmọ yìí sì ti máa ń rinṣẹ́ wá school ń bẹ̀, tí n bá lọ, tó bá jásìkò tán jáde léèwé, ọ̀nà ẹsẹ̀ díẹ̀. Àwọn kan wọ́n mọ̀ sí eléyìí, ìfẹ́ ni. So ìtawà fẹ́ ṣe lónìí ni wípé àbùkún ọlá mọ́ afáfẹ́ máa ráwọn ọmọ òwú lẹ́wọ̀n wá ń sọ yanyayaya. Wàláì, ẹ̀rìn nìkan lẹ́wọ̀n Olúwo, wàláì, ẹni tọ́lọ́ ọ̀ràn lẹ́wọ̀n ẹ̀ lè ràn lẹ́wọ̀n. Àwọn ọba yín sòdodo ọ̀rọ̀, ẹni tọ́lọ́wọ̀n ọ̀ràn lẹ́wọ̀n ẹ̀ lè ràn lẹ́wọ̀n. Bàbá, bàbá o, ẹ jáwọ́ bẹ́ẹ̀, ẹ lè rán nìkan kan lẹ́wọ̀n nínú ìwọ o. Ẹ bàbá o, Olúwo o, ẹ má ràn ọmọ òwò lẹ́wọ̀n o, yóò lẹ́yìn o. Àwọn bàbá ayé tó ti lọ ni wọ́n ń sọ̀rọ̀ báyìí o. Bàbá Olúwo yóò lẹ́yìn o, yóò lẹ́yìn o. Òpìtàn ń wí o, ẹni bá wẹ̀jú lèrú ń bà o. Bàbá yóò lẹ́yìn, kó má bàa wá lẹ́yìn lásẹ̀ ń pariwo. Tẹ́ ẹ bá wá nírú ẹ̀yìn wo ló fẹ́ ní, àwa wàá sọ pé ẹ̀yìn tí ò dáa ni ó ní. Bàbá. Kábíyèsí Olúwo, kìí ṣeré o, èmi ò tí ì rí kọ́bọ jáde kọ́sọ gbangba òun ọ̀ràn ọmọ ìlú òun lẹ́wọ̀n. Bàbá, àwọn olólùfẹ́ mi tí wọ́n bá sẹ́ǹdì owó sí wa, àbẹ́ fún wa lẹ́bùn, àbẹ́ fún wa ní irinṣẹ́, àdúrà kan tí mo máa ń ṣe fọ́pọ̀lọpọ̀ wọn, àdúrà kan náà wọ́n mọ̀ tí mo máa ń ṣe, olórí àdúrà sì ni: àpadà sí aburú kò ní í bá yín láéláé. Àpadà sí aburú ló le jù, kẹ́ni tó ti wà báyìí kọ́ wá wà báyìí. Àpadà sí aburú ló le jù, kẹ́ni tó ti ń kígbe kábíyèsí o, kábíyèsí ànámọ̀nù. Ọlọ́run ní jẹ́ rápadà sí ibú. Bàbá, èmi àtẹ̀yìn àní rápadà sí ibú. Já ṣe jẹ́jẹ́ o, wọ́n ti ń bu yín tipẹ́ o, téèbù ń dọlá tó ń dọlà mọ́ yín lára, ẹ mọ̀ gbà bẹ́ẹ̀ náà ni o. A tún bú yín bàbá, bẹ́ẹ̀ tó ṣe nǹkan mi, á bú yín, á sọ̀rọ̀ sí àwa wò ní parọ́ mọ́ yín. Ǹtẹ́mi rí, èmi rí dáàdì wa, wọ́n fi fídíò wọn hàn mí tí ẹ̀ ń wé igbó, gbogbo alárí lórí social media tẹ́ ẹ̀ ń wé igbó. Lóòótọ́, èmi ò ní kẹ́ ẹ gbégbó sẹ́nu, èmi ò ní kẹ́ ẹ kánná sí i. Máàlìà bàbá o, máàlìà. Ìtẹ́mi rí ni wípé ẹ̀ ń wé, ẹ̀ ń wé. Ọwọ́ àkùsọ̀wọ́ NDLEA gbé tó bàbá tí ń wégbó yìí, ṣé fẹ́fẹ́ fi ṣàlẹ̀ lórí ṣàkàṣàkà ọyọ̀gùn. Bí a ṣe tó, bí a ṣe tó ní ìlẹ̀kẹ̀ tẹ́ ń wò lọ́wọ́ mi, àwa táwà lórí TikTok, ìlẹ̀kẹ̀ tẹ́ ń wò lọ́wọ́ mi, ẹ̀ á ti bèrè orúkọ kó tó ti pàmò lọ. Kí ni orúkọ ìlẹ̀kẹ̀ yẹn? Ẹ mo ti sọ eléyìí fún wa ní ìjọ wo. Jìgbìnì lélẹ́yìí, jìgbìnì ní eléyìí, bó ṣe rí kékeré yìí, jìgbìnì ní owó ara àwọn ìlẹ̀kẹ̀ tó wọ́n ni. Eléyìí ò wọ́n tó rárá, eléyìí ò wọ́n tó rárá àti rárá rárá. Ègbò náà òun náà níye lórí, ṣùgbọ́n kò wọ́n tó eléyìí. Lára àwọn ìlẹ̀kẹ̀ tó wọ́n ní jìgbìnì náà wà. Tá bá ti mú àwọn bíi, tá bá ti mú iyùn, a máa mú bùtù, a máa mú jìgbìnì, a máa mú eyín irin, a máa mú bùtù, àkún, gbogbo ẹ̀ báyẹn. Àwọn ìlẹ̀kẹ̀, àwọn ẹ̀ǹlà, ìkán, ṣẹ̀gì. Kí wàá lórúkọ ìlẹ̀kẹ̀ eléyìí? Kó tó bá mọ̀ tààtàrí, kó tó bá mọ̀ tààtàrí, ẹ jáwò tá bá ti mọ orúkọ ìlẹ̀kẹ̀ wọn. Kó tó di bá mọ̀ lọ, orúkọ ìlẹ̀kẹ̀ yìí náà ni làkúta ní orúkọ ìlẹ̀kẹ̀ tá a mú lọ́wọ́. Làkúta lórúkọ rẹ̀. Ẹ làkúta. Ẹ̀yà oríṣiríṣi ni ìlẹ̀kẹ̀ làkúta, ara àwọn ìlẹ̀kẹ̀ ìbílẹ̀ wa ni. Ẹ̀yà oríṣiríṣi ni làkúta wà. Ẹnìkan pè mí pé Ààrẹ Laji Abbas, ó yẹ kí ẹ ti kọ́kọ́ kọ́ wa ní gbogbo ìlẹ̀kẹ̀. Mo ti kọ́ iye ẹ̀fẹ́ ráṣìírí ìdánwò ni lọ́dún tó lọ. Mo tó kó lẹ̀kẹ̀ wá rẹpẹtẹ, mo tó ṣe fídíò rẹ̀, gbogbo òyìn mi náà, gbogbo ẹ̀ mo fi hàn wá. Làkúta lélẹ̀, ìlẹ̀kẹ̀ làkúta lélẹ̀, làkúta òní, làkúta lórúkọ ìlẹ̀kẹ̀ tí mo mú lọ́wọ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Bákan náà, a ti gbé group kalẹ̀ fún ayẹyẹ ọdún 15 ìtàn Yorùbá, eléyìí tí ó wáyé nínú oṣù kejìlá.
Tó bá yá, á bẹ̀rẹ̀ sí ní sọ ìlànà gbogbo bá ṣe máa ṣe, account á máa lò, bá a ṣe ṣe tọdún tó lọ tójú wa ṣe náà lájọṣe ti ọdún yìí náà. Àti send link sẹ́yìn olólùfẹ́ wa, àwọn tá a bá fẹ́ wà nínú group náà, àjọṣe gbogbo wa ni. Orúkọ mi ò fìgbà kan yí padà, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas. Mi ò mọ̀ lórógún ẹjọ́ o, mi ò létò àròyé o. Bàbá mi Olúwo Ìwó náà ni ẹni ò, ṣùgbọ́n ẹja ẹ̀fọwọ́wọ́nú àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀. Ìlú Ìwó ò ní bàjẹ́ o, bàbá mi, ìlú Ìwó ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá lápapọ̀ ò ní bàjẹ́. Mo kí bàbá mi Ọ̀nìrìsà Ọ̀jájá Ògúnwùsì, mo kí bàbá mi ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, ọba ńlá tí ń gbàdọ̀bálẹ̀ ọba. Mo kí gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Mo kí bàbá mi o, Ọba Adéwọ̀lú Ládọjà, yóò joyè, yóò gorí àpèrè Ládọjà, yóò fìtàn balẹ̀. Senator, senator Ládọjà, gómìnà, gómìnà Ládọjà o, Olùbàdàn, Olùbàdàn Ládọjà o, senator, governor Olùbàdàn Ládọjà, senator, governor Olùbàdàn Ládọjà, senator, governor ọba Ládọjà. Àdúpẹ́ o, àdúpẹ́ o. Gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba, gbogbo ìgbìmọ̀ ilẹ̀ Ìbàdàn, wọ́n ti fẹnu kò, wọ́n sì ti gbà wípé bàbá iná ẹ̀ ni o, iná ẹ̀ ni yóò jẹ Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Adéwọ̀lú Ládọjà. Ẹ kú oríire o, ẹ kú oríire o, bàbá mi yóò joyè, bàbá mi yóò joyè. Àdúpẹ́ o bàbá. Ẹ ṣe mọ̀ pé bàbá wa tí wọ́n gbèsè Ọba Ọlákùlẹ́yìn wo ìwọ káàlẹ̀ sùn. Nígbà tí wọ́n bá wọ káàlẹ̀ sùn, iná ní ayẹyẹ ní ìlànà bá ṣe jẹ Olúbàdàn bí yóò ṣe bẹ̀rẹ̀ nu. Àdúpẹ́ o lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A kú oríire gbogbo Ìbàdàn, gbogbo ayé, gbogbo àgbáyé ilé ń kí bàbá wa Senator Adéwọ̀lú Ládọjà gbòòrú rẹ̀. Ẹ wo nǹkan ọ̀dà kéèyàn ó ṣe dáadáa la fi ń sọ pé èèyàn ọba kábíyèsí Olúwo, ẹ má tún ṣépè mọ́. Ọjọ́ tẹ̀gbẹ́ bá gbé pè lẹ́nu yín, àjọ mú nǹkan lẹ́ o. Tó bá wá ṣe pélé ẹjọ́ lẹ́ẹ̀bà lọ, àjọ fà á o. Ẹ wo àdúrà, ẹ wo ìwúre, ẹ wo ìrètí ọba Olúbàdàn wa, Ọba Adétúnjì Ògúngúnnísọ̀ ṣe fún bàbá wa Ládọjà pé ó dòlúbàdàn. Títóbi Ọlọ́run. Máa fi ẹnu rẹ wúre, máa fẹnu rẹ pé nǹkan rẹ ìní o. Ọba èyí ṣépè tá a fi ń sọnù. Olúwo tẹ́ ń ṣépè, ọba èyí ṣépè o. Ìtẹ́ ẹ ṣe yìí, ẹ túbà lórí rẹ̀, ọba èyí ṣépè o. Títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyé Èkó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o, ìtàn Yorùbá ti.